Ọlọ́run wa gbé ọ̀gá torí pé wọ́n ní alágbára. Ọlágbára lórí ìṣòro ayé wa. Ọlágbára lórí ìṣòro ìdílé wa. Ìwọ ló lè ṣe ní tí agbára ènìyàn ọ̀ká dá sọ̀rọ̀ ayé wa lónìí. Jẹ́ ká rí ọ nínú ayé wa, jẹ́ ká rí ọ láyé ọkọ wa, jẹ́ ká rí ọ láyé aya wa, jẹ́ ká rí ọ láyé àwọn ọmọ wa. Olúwa, jẹ́ ká rí ọ. Ayé wa má jẹ́ ó nira, gbọ̀rọ̀ wa rò, ìyanu kó ṣẹlẹ̀ láyé wa ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí n sáré bá yín sọ̀rọ̀ lórí iná ẹ̀mí nínú ìdílé. Iná ẹ̀mí, the spiritual fire in the home. Yóò máa yẹ lómi lẹ́nu pé ah ah, èwo tó nìyẹn o? Ẹ̀ òun náà nìyẹn. Matthew 3 verse 11. Lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ṣe rí ìlérí Ọlọ́run yìí, ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ nínú ìdílé kọ̀ọ̀kan. Mo sì gbàgbọ́ pé lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ nínú ìdílé yín. Ọmọ tí mo ń sọ, nínú ìdílé ẹ, ẹ nílò iná ẹ̀mí. Iná ẹ̀mí ni ó jó gbogbo pàǹtí èṣù dànù. Ẹ nílò agbára ńlá. Agbára ńlá lẹ́ẹ̀fi dojúkọ àwọn ìpèníjà tó dàbí òkè, àwọn ogun tẹ́ ẹ lélẹ́lé tí ò lọ. Máa gbọ́n tọkùnrin sọ bí ó ní mo ń fi omi baptisi bọ̀, tẹ́nìkan ń bọ̀ lẹ́yìn mi, ó ní ó fi ẹ̀mí mímọ́ àti iná baptisi. Now gbójú òkè wo bí ẹni tó gbọ́n, àwọn tó gbọ́n mara wọn, àwọn tó gọ̀ ni ò mara wọn. Tẹ́ bá kíyèsí nígbà tí nínú Genesis orí 1, àwọn èèyàn tọ́lọ́ ń fẹ́ dá wọn àti ìdáyé tọ́lọ́ ń fi ń súre lẹ̀ fún wa. Orí 2, Ọlọ́run dá ènìyàn, ó súre fún un. Nígbà tá a rí Genesis orí 1 ní ẹsẹ̀ 31, Bíbélì wípé gbogbo ohun tọ́lọ́run dá dáadáa ni. Gbogbo ìgbà tọ́lọ́run ṣẹ̀dá ènìyàn, èṣù gọ́ọ̀bì kan, ó ń wo ohun tọ́lọ́run ń ṣe. Bó sì ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ló náà ti ń pète pèrò bí ó ṣe baṣẹ́ yẹn jẹ́. Nígbà tọ́lọ́run sì fi erùpẹ̀ lẹ̀ dá ènìyàn tó mí èémí sínú ẹ̀ tí èèyàn di alààyè ọkàn. Nígbà táwa dé orí kejì ẹsẹ̀ 18 Genesis, máa gbọ́ o. Ọlọ́run fúnra ẹ̀ náà lọ sọ pé nínú tí mo lọ da yìí, nǹkan kan tó kù tí ò dáa, kò yẹ, kò dáa kí ọkùnrin ó nìkan máa gbé. Ọlọ́run mọ̀ sí à ń bàbà ń dá gbé, Ọlọ́run mọ̀ sí à ní ìyà ń yọ wá. Wọ́n dá olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún un, olùrànlọ́wọ́ tí ò ní yọ lẹ́nu, olùrànlọ́wọ́ tí ò ní ta lẹ́nu, olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ máa dá fún un. Ọlọ́run á lọ ṣètò láti dá Éfà fún Adam. Ọlọ́run pètè ìdílé kó o lè mọ̀ pé ìdílé ṣe pàtàkì ló ka àyà Ọlọ́run, torí pé nípasẹ̀ ìdílé lọ́lọ́run fi fẹ́ jèrè gbogbo ayé. Ọlọ́run sì mọ̀ pé tí ò bá sí ìdílé, rúdurùdu láyé ó dà, olúkúlùkù ọmọ ṣe ń tó fẹ́ ni. Now èṣù náà wá mọ̀ wípé the only thing tó ń lè ṣe tó ń bá fẹ́ tètè jèrè ọkàn ni pé kóun ó ti pasẹ̀ ìdílé wọlé. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn méjì bá ń jà ń sìn, ẹni orúkọ ìdá jà, tí èèyàn méjì bá ń jà, tọ́lọ́pàá bá débẹ̀ tó bá kó wọn, wọ́n kọ́kọ́ tiẹ̀ dọ̀nà ká tó mẹ́ńtọ́ jẹ̀bi àtẹ̀ńtọ́ jàre. But in case of the home, ó ti mọ̀ pé tó ń bá fẹ́ mú gbogbo òdílé pátápátá, tó ń bá fẹ́ mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, òun ò ní mú ọ lẹ́yọ kọ̀ọ̀kan, jẹ́ kó òun mú ọ ní family by family. And the moment tọkọtaya bá ti kọ̀yìn síra wọn, ẹ̀mí mímọ́ jáde nù ilé ni. Tẹ́mi mímọ́ bá dẹ̀ ti jáde nù ilé, Sátánì ó ráàyè láti gba ìṣàkóso. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la sì wá fi ń pa náà ẹ̀mí tá a sì yanra wá jẹ láì mà. Mo máa ń rò pé ọjọ́ mélòó á lò láyé tá à ń wẹ̀ wúrin. Òun rò pé kẹ́wù rẹ ọmọ bá tètè gbó, ọlọ́fìnrin dá ẹ̀wù, ọwọ́ á gbé ẹ̀wù rin, ó gbé wọ̀, ọwọ́ à ń wọ̀ kiri. Ọmọ pé ẹ̀wù rin gan ni ó lu ẹlẹ́wù gbó. Ẹ̀yin èèyàn lọ, ìdílé Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan ló yẹ kó ní iná ẹ̀mí nínú.
Ọlọ́run fẹ́ gbàjọba ìdílé kọ̀ọ̀kan. Láìsí iná àti agbára Ọlọ́run nínú ìdílé, èso apitú méje tọ́dẹ̀ ń pa. Àìsí iná ẹ̀mí nínú ìdílé ló ń fa ogun tá a jàjàjà tá a ṣẹ́. Nígbà tí Èlíṣà tó gba ẹ̀wù Èlíjà, nígbà tó dé odò Jọ́dánì, ìbéèrè kan ló béèrè náà lèmi náà fẹ́ béèrè nínú ìdílé Kírísítẹ́nì lónìí. Ó ní, níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? The God that answers by fire. Á dẹ̀ gbàdúrà míì gbá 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 gbá, kọ̀dẹ̀ ní sí dáhùn. A sì ṣe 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 ṣe, orí pẹlẹbẹ náà ni àdá ọmọ fi lélẹ̀ nínú ìdílé wa. Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Ìdí tá a fi nílò iná nìyẹn o, tá a fi nílò agbára nìyẹn o. Tó bá bọ́ láya, tó bọ́ọ̀lù ọkọ, tá a méjèèjì bá fi ara wa sílẹ̀ fún ẹ̀mí mímọ́, I'm telling you, Sátánì àjìnà. Ibi àti ń dógun síra wa lọ́rùn gbogbo ẹ̀ lásọ. Ẹ jẹ́ nǹkan bá ń sọ̀rọ̀ lórí iná àti agbára nínú ìdílé. Àǹfààní ńlá ló máa ń jẹ́ fún wa tá a bá fààyè gbẹ̀mí mímọ́ nínú ìdílé wa. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, lónìí ẹ̀mí mímọ́ jọba nínú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa. Ìkíní, ogun kankan kò lè déédéé ká wa mọ́ láì mọ̀ tẹ́lẹ̀. Onígbà tí ẹ̀mí mímọ́ bá dé, yóò máa kọ́ yín ní tí ń bọ̀, yóò máa fi gbogbo yín, yóò sì máa sọ tí ń bọ̀ fún yín. Bí ṣe pa lálà, á rí ogun tí bá ń bọ̀. Bí ṣe lójú rẹ̀, á rí ogun tí bá ń bọ̀. Kò ní déédéé ká wa mọ́lẹ̀. No. Ààbò tó dájú á wà lórí ìdílé wa tá a bá fààyè gbẹ̀mí mímọ́. Kódà àwọn ọmọ wa gan, wọn ò rí ogun agbára jẹ, wọn á jogún agbára. Wò ó, tá a bá fààyè gbẹ̀mí mímọ́, kò sí ogun tó lè takú tì wá. Lílọ náà ní ọ lọ, lílọ ní kàn ìbọ̀ yìí. Tó bá ti gbọ́ ọmọ ọ̀dọ̀ lé ẹrú ní bàbá ọ̀nà lójìn, yóò lọ náà ni. Are you listening to me now? Sátánì ò lè rí ibi sápamọ́ sí bó ṣe gọ sínú òdílé kọ̀ọ̀kan lónìí. Tá a bá fààyè gbẹ̀mí mímọ́, ìfẹ́ àti ìṣọ̀kan ó gbilẹ̀ láàrin tọkọtaya. Tá a bá fààyè gbẹ̀mí mímọ́, ìbùkún àwa máa sun wá láì làágùn. Ṣé ẹ mọ̀ pé ìbùkún Ọlọ́run ní mú nílà láì fi làálàá kan? Ǹjẹ́ mọ̀ a sì ń dènà ara wa ẹ lónìí? Látòní lọ, àní dènà ara wa mọ́. À ń dènà ara wa. Ọkọ dẹ̀ gbàdúrà, Ọlọ́run ní gbọ́. Aya gbàdúrà, Ọlọ́run ní gbọ́. Ó ní ẹ̀yin ọkọ, ẹ máa fi òye bá àwọn aya yín lò, ẹ máa fi ọlá fún aya gẹ́gẹ́ bí ohun èlò tí ò lágbára, kádùá yín ọmọ bá a ní dènà. Ó ló ti dáa tó, ó sì ti dùn tó kí àwọn arájùmọ̀ máa gbé ní ìrẹ́pọ̀. Ó wá sọ pé níbẹ̀ ni Olúwa ti pàṣẹ ìbùkún. Lọ́pọ̀lọpọ̀ ọgbà, ọ̀pọ̀lọpọ̀ ọgbà la máa ń dènà ara wa. A kàn dènà ara wa. Ọkọ yóò jáde ńlé láì sọ fún ìyàwó, yóò bínú jáde. Ìyàwó náà yóò tún mọ́ra dé sọ wọlé lónìí lílà kò tí jókòó dèdè. Wọ́n jẹ́ ọmọ pé Ọlọ́run sọ ọmọ Nàìjíríà ṣe mọ̀ bó kò sí bí ó ti lè gbàdúrà. God is not a fool. Ẹ wò, tá a bá fààyè gbẹ̀mí mímọ́, oríire àtàṣeyọrí ó rọrùn. Àìsàn àti àjàkálẹ̀ àrùn kò ní wọ́pọ̀ láyé wa mọ́. Ẹ̀mí gan máa gùn. Ìbànújẹ́ ní máa kí ẹ̀mí kúrú, kì í ṣe sí àṣekára. Tí ìbànújẹ́ bá ti pọ̀ jù, ẹ mọ̀ pé nígbà tension bá pọ̀ jù ní di hypertension. Ṣé ẹ mọ̀ pé hypotension wà, hypertension wà? There is hypo, there is hyper. Ntọ́ bá pọ̀ jù ní hyper. Are you listening to me? Ọ̀tá ti pọ̀ jù fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má tó jẹ́ àwọ̀tá láàrin ara wa. Kódà ọjọ́ iwájú máa ń lógo. Mọ́ka nípa àwọn tọkọtaya kan tí wọ́n ti fẹ́ra wọn, tí wọ́n ti wà married for 73 years and they are still living together happily. 73 years. Irú ìbùkún bẹ́ẹ̀ ni mò ń fẹ́. Lórúkọ Jésù, yóò jẹ́ tiwa. Ẹ jẹ́ n bọ́ sí apá kejì, àwọn apaná ẹ̀mí mímọ́ nínú ìdílé. Kí ló máa ń paná ẹ̀mí? Kí ló máa ń paná ẹ̀mí? Ẹ jẹ́ àwo Timothy kìíní orí 5, káwo ẹsẹ̀ 15. Ó ní nítorí àwọn mìíràn ti yí padà kúrò sí ẹ̀yìn Sátánì. Kí ló máa ń paná ẹ̀mí? Nítorí máa ń paná ẹ̀mí nígbà tá a bá yí padà kúrò sí ẹ̀yìn Sátánì, tá a bá pa ìfẹ́ ìṣáájú wa, tá a pa tì, tá ò ṣe ń tá a láṣẹ mọ́, májẹ̀mú tá a dá tá a gbàgbé ẹ̀.
Kódà yín gan tẹ́ ẹ̀ múra yín lọ síwájú pẹpẹ ń gbẹ́ fẹ́ra yín, ṣe bí fẹ́lẹ́ ní síra yín tẹ́ fi fẹ́ra yín, ṣé rọ́ ni? Ẹ jẹ́ àwa mọ̀ wọ́n náwó là ń gbà lé Olúwa kúrò nínú ìdílé wa. Ẹ jẹ́ ń sọ díẹ̀ fún yín. Ìjà, ìjà, ìjà. Ọlọ́run kórìíra àjà. Sẹ́yìn pé ńgbà àjà ṣẹlẹ̀ lọ́run, ẹ̀ ń tọ́ dájà lẹ̀, Ọlọ́run yà tí ó de. Yẹn ni Luciferi, ó dá wàhálà lẹ̀, Ọlọ́run yà tí ó de. Ọlọ́run kì í gbé bí rúdurùdu bá gbé wá. Ẹ dẹ̀ wàá máa wò ní ìdílé Kírísítẹ́nì, àwa yìí náà ni o. Kí ni wọ́n máa fàjà? Nǹkan tí ò ní láárí, nǹkan tí ò ní láárí. Mo gbọ́n pa àwọn tọkọtaya kan, bóyá mo ti sọ fún yín rí, lórí omi ìwẹ́wọ́. Omi ìwẹ́wọ́ ló dìjà o. Ìyàwó gbóúnjẹ lé, o ti ro àmàlà, ó ti sí ọbẹ̀, ó sì ti gbé ka orí tébù, ó dẹ̀ bomi mímu. Ọkọ dé, ọbọ̀rọ̀ alẹ̀, ọgbàdúà ńbò tí bí iṣẹ́ dé, ó sì bọ̀ wúlẹ̀, lọ́ba sán táwẹ̀ nùmọ́dì, lọ́ba bọ́ sí ìdí tébù, ǹjẹ́ kó wọn máa jẹun. Ó ti gbàdúrà ń di oúnjẹ yẹn. The next thing tó yẹ kó ṣe, kí ló yẹ kó ṣe ńgbà tó gbàdúrà tán? Ẹ sọ̀rọ̀ dáadáa. Kó sìn wọ́, lọ́ba sọ̀rọ̀ báyìí. Ah! Ní ọ̀bá rómi ìwẹ́wọ́. Ah! Inú wa bí lórúkọ Jésù, inú burúkú ò ní bí yín mọ́. Inú tó bí ni tá a fi bínú sọ ọmọ ságèyìn irun. Inú bí ni àwa gbé ọmọ mú kúrò lẹ́yìn asọ́nù agèyìn irun. Ńgbà anú bá rọ̀ tán, kì í ṣe bá a ṣe sọ ọmọ agèyìn irun láti lọ gbé. Ó ní, "My dear," ìyẹn ní, "Yes sir." Ó ní, "Ah ah, ó dẹ̀ ṣe gbogbo nǹkan tó tó bẹ́ẹ̀, ọ̀kan wà lè bomi ìwẹ́wọ́ fún mi. Mo lọ sí wá ṣe." Ìyàwó náà ní, "Ah, dear, ẹ má bínú, ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ mi pọ̀ látàárọ̀, mo gbàgbé ni, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé mo gbàgbé ni, and it's not a big deal. Ẹ̀yin náà kẹ́ ẹ bọ́ sí kinní bẹ̀ yẹn, kẹ́ ẹ bomi, kẹ́ ẹ wẹ́wọ́, sí bomi ìwẹ́wọ́ ni, sí bomi mímu ti wà ń bẹ̀." Gbólóhùn kan bẹ elépo, elépo ń sì rànràn o, bí wọ́n ti bẹ̀rẹ̀ nù o. Yẹn ni, ṣé èmi ni mo ṣiṣẹ́ lọ? Ìwọ nìkan ló ń ṣiṣẹ́, èmi ni mo ṣiṣẹ́. Ẹ àwọn ní mi ò sọ pé ẹ ṣiṣẹ́, àní kẹ́ ẹ bomi, kẹ́ ẹ mú mi pé mo ti bísí látàárọ̀, mo sọ́ọ̀rì. Ṣé èmi náà lọ ń bá sọ̀rọ̀ báwọn? Ah, kí ni mo sọ sí yín? Ìyàwó lónìí yẹn o. Kí ni mo sọ sí yín? Tọ́ ọ sọ sí mi, ọkọ nìyẹn o. Tọ́ ọ sọ sí mi, sẹ́mu ń bọ̀ nù o. Tọ́ ọ sọ sí mi, o tí ì sọ̀rọ̀ báyẹn. Ah, kí ni mo sọ? Tó sọ. Ó dá ńgbà náà, ẹ má bínú. Ṣé èmi ni ńgbà náà kì í má bínú? Èmi ni ńgbà náà kì í má bínú. Ntí ò tó nǹkan. Lédè kan, ká má fọ̀rọ̀ ọ̀gùn, bó ṣe bọ́ sọ́dọ̀ ìyàwó ẹ̀nu tó fún gbà tí gbòó. Ìyàwó ní, "Ah, ó fìyà jẹ mí látàárọ̀ ni mo ń ṣe wàhálà, mo ń ṣe wàhálà, ẹ lè máa jẹ, mo ti ṣe wàhálà, ẹ bá fìyà jẹ mí, ẹ pa mí lónìí ni." Ó ní màá pa ẹ o. Lọ́ba lọ́ọ̀kì ẹ̀, ìyàwó bá lọ́ọ̀kì ọkọ. Ó ní fi aṣọ mi lẹ̀. Ó ní, màá gbọ́ o, orí 10 ńlẹ̀ èèyàn ti tẹ́ o. Màá kà fún ẹ, one, fi aṣọ mi lẹ̀. Má jẹ́ ká lórí 10 ni o, orí 10 lẹ̀tẹ̀ wá o. Two, three. Ó pa mí ní, ó pa mí ní. Ó ní ẹ̀, ó ní wọ́n wá ẹ̀ ń pọ̀ o. Four, five, sẹ́gbọ̀n lórí 10. Tó gbàǹgbàkúgbà, tó kìkì ẹ̀. Gbà tí ẹ balẹ̀ gbòò, ọ̀nà mi, ọ̀nà mi, ọ̀nà mi, Ọlọ́run á fìyà jẹ ọ́, Ọlọ́run mi wọ́n bá lè dán ọmọ, mo lè dá tẹlifíṣàn mọ̀. Lọ́ba lọ gbé tẹlifíṣàn. Orí òkè ni wọ́n sì ń gbé. Ó gbé tẹlifíṣàn lọ lọ́wọ́ àyà mọ́, lọ sọ látọjú wíńdò. Àbí pò, tẹlifíṣàn dún. Ọkọ ni ẹ̀ ó ṣe ìtàn. Wọ́n jẹ́ ọ̀dà mọ̀, pọ́lọ́run òbúlajú. Wọ́n jẹ́ ọmọ pọ́lọ́run ìsọmọ Nàìjíríà. Lónìí, ọ̀dà kò burú. Lọ́nà bá lọ sí inú wardrobe, lọ́ba fi ọwọ́ kó gbogbo àwọn àwo ńláńlá tí wọ́n ti rà sínú, ló kó kẹ̀kẹ́kẹ̀kẹ́, lónà bá sọ́ta pẹ́ẹ́ lọ́fọ̀, ọba tèmi jẹ́, lọ́ba tó lọ di rédíò. Ṣẹ́rí, á dẹ̀ fọ́ gbogbo ohun tí wọ́n ní pátá lórí omi ìwẹ̀wọ́. Nǹkan ṣùṣù lè ṣùṣù lórúkọ Jésù, ayé wo ní bàjẹ́. Ni a fi máa sọ pé ẹ ń bá mọ nú bí kọ́mọ wulẹ̀ ṣiṣẹ́ mọ́. Ọjọ́ kan àbínú, gbogbo ohun tó ti fogún ọdún kójọ, ọjọ́ kan àbínú ní ó bàjẹ́. Ìjà. Nǹkan mi ó lè jẹ́ pátá ní òdùn bẹ̀, tàbátá já ọbẹ̀. Ẹ̀yin bàbá yìí náà ni, ẹ̀yin dáàdi wa yìí náà ni. Àwọn tí ẹ̀yin ìyàwó wa wọ́ yìí, àǹtí ẹ̀ ń wò wọ́n sá. In fact, kí ló dé tó jẹ́ pé we major or minus? Tó jẹ́ pé nǹkan tí ò nídìí là máa bínú lé lórí. Kí ni máa sì á gan? Bí a bá sì à ń bí iṣẹ́, you don't need, kí ni káwọn náà psychology, wọ́n pè ní digression of aggression. When you begin to divert your, I mean, what is going in your mind, ẹ wá ń gbé bọ̀ nílé. Secretary yín ó rúdù sí ibi iṣẹ́, ẹ wá kanra mọ́ ìyàwó. Kò yé, ọbẹ̀ òdùn, àfi kanra méwé. Iye òdùn bẹ̀, àfi kanra méwé.
You don't carry the problem outside into your home. Digression of aggression ló máa ń fa wàhálà. Ó lè jẹ́ pé ọlọ́pàá ní ẹbí ìyànnú gangba mi tí ẹ dọ̀ dúró for nothing. Yẹn á máa bí ọ́nù gbà tó bá sọ pé okay go òdélé báyìí, ìbínú yẹn ni ọba délé ńgbà mìíràn. What is the meaning of this? Eléyìí ò dáa. Lórúkọ Jésù, ayé yín ó tòrò, kò ní ṣòro mọ́ yín o. Ìjà, kí làwọn nǹkan mìíràn ti máa ń fàjà? Ó lè jẹ́ lórí ti bí mami ọmọ àtọjọ́ mẹ́ta kẹ jọkàn pẹ̀lú síbẹ̀ ndò náà ní bá a ṣe kàn ń jẹta ṣe kọ̀wá àtọjọ́ mẹ́ta ṣe ìjẹta náà kò yẹ kí nígbà tí ìsojoojúmọ́ ètí á jẹ́ kí ni ìsojoojúmọ́ ẹ̀dín ọ̀dà ọ̀rẹ́ mi lónìí ẹjọ́ dọ̀la ṣé ọ̀ka Bíbélì ọ̀rẹ́ ọ̀ lónìí ṣé wọn ò fi kọ́ àánú ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ ọ̀ lónìí ọbẹ̀ rẹ̀ nú o. Torí ntí mọ̀mí ṣe ń bọ̀ bá ti dàárọ̀ ọjọ́ kejì làbà ní ìfowó kankan lẹ́ǹlẹ́ tọ́bàjọ́ bí rẹ̀ máa já mi ẹ̀yìn rè làbà ní ìfowó lẹ́ǹlẹ́ làbà mẹ́wàá làbà sọkọ́rùn dádì ẹ̀ ń lọ ní n ò ní lọ kí ọ̀nà mi ń ṣe àbí mo rán ọ ọ̀rọ̀ alẹ́ àná nù o bá ti lè tan náà lẹ̀ kò sí ibi tá a kò sọ̀gbọ́n tá a fẹ́ dá sí ọ̀tán o ní wàhálà bẹ̀rẹ̀ o. Kí ló dé tá a lè jọ sọ nítùn bí nù bí ẹ̀yà ara? Little little things ọmọ ọ̀dọ̀ àdíjà lẹ̀ láàrin ẹlòmíì ẹlòmíì ọkàn fi pé à ẹ ti ń close mọ́ ọmọ yẹn ju o ṣe é ṣe pé nǹkan kan lọ o sórí ẹ pé báyìí ọ̀dà sísì nu ẹ dáhùn sísì nu. At least ìyàwó ní right láti béèrè nǹkan tí ò bá yé á dẹ̀ béèrè pé kí ló rí, ìjà ó dẹ̀ bẹ̀rẹ̀ lórí yẹn. Small things, small small things. Ìyá kọ́ wà á jà nítorí ẹ̀, kò yé yín? Ìyá kọ́ wà á jà nítorí ẹ̀, owó ọbẹ̀ á jà nítorí ẹ̀, everything ló ń dìjà nínú ìdílé Kìrìsìtẹ́nì. Kí la fi yàtọ̀ sálá ìgbàgbọ́ ńgbà yẹn? Kò yẹ kó rí báyìí. Ẹ̀dẹ̀mọ̀ ìjà yẹn ẹ̀mí mímọ́ sì ra lọ lúgọ síbì kan títí a fi lè jáde nínú ìdílé wa, èso àwa gbà ṣàkóso lórúkọ Jésù ànájàmà ẹ sàmì dáadáa o. Ó lè jẹ́ lórí ọmọ wa. Ẹ ẹsikisa ẹ school St Clara mo fẹ́ kọ́ ọmọ ìyọ lọ St Clara náà lọ, St Teresa náà lọ, St Teresa mo fẹ́ fún ọmọ mi sí bàbá nu wo St Teresa ni bí ẹni kò ní ló bí yẹn St Teresa ni mo fẹ́ fún ọmọ tèmi sí. Ìyàwó dẹ̀ try láti sọ òun dẹ̀ close mọ́ àwọn Clara ní báyìí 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 mo ní wọn fọmọ bẹ̀ yẹn. Ibi tíjà ó ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ọ̀tán o, àbúrò ọkọ ó lè wá gbowó GCE ẹ dẹ̀ máa wo à ń lé ọmọ tiẹ̀ ní school, ọmọ bàbá yìí ní school kò tí ì rówó san. Báàbúrò ẹ̀ sí ah Kúnlé ṣé ò sí owó GCE mi máa gbà ah wo ó fún mi tí ò lè fún mi dọ́là ní ọba bọ́ta ní ọba wọ́n ya kiri torí ọmọ ọlọ́mọ ọmọ tó ní bàbá. Are you listening to me? Ọmọ tiẹ̀ rè tí wọ́n lé school yìí o, ìyàwó wa wò pé irú èèyàn wo kàti ẹ̀ lélẹ́yìí gan ẹ̀ lé ọmọ tí wọ́n school kò rówó san ọwọ́n ń sáré kiri. Gbà tó bá dé àgbẹ̀ sí iwájú ẹ pé dáàdi ẹ bó wa ni ìwọ̀n abá sì rí bóyá ká fún ọ kí wọ́n tún lọ wá sílé ọmọ wa náà ẹjẹ́ àṣẹ tó gbẹnu ẹ̀ sọ nǹkan sí ọ ni wọ́n má bà family mi jẹ́ o. I cannot play with my family, okay? Ọgbẹnu ẹ̀ sọ̀hún kò má dà sí rárá rárá. Ṣé mo ní wọn ṣe tán ọmọ mi ni eléyìí emergency ni now àgbọ̀dọ̀ wá fún ni o. Ìyàwó sì nù kí sì nù mo mọ̀ pé ìyá ń jí ọ̀pọ̀lọpọ̀ obìnrin nínú ìdílé ẹ̀ẹ́rẹ́ ni sọ fún ẹ̀ sọ fọlọ́run. A sì lo àkókò yìí láti bá àwọn ọkùnrin sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin lẹ́ ń da lérú, ẹ̀yin lẹ́ ń da lérú. Bíbélì dẹ̀ sọ̀rọ̀ kan, ó lẹ́ ń bá yọlé ara ẹ̀ lẹ́nu yóò jogún òfo. Ọlọ́run ní jẹ́ jogún òfo. Ẹ̀yin lẹ́ ń da lérú, ẹ̀yin lẹ́ nílé. Ẹlòmíì ìyàwó ẹ̀ ti gbọ́n mọ́ lọ, ọwọ́ agbọ́n tán, ọwọ́ ń kùn n tí ẹ mọ bó ṣe à ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta ta lọ́ akọ ní gbogbo ọgbọ́n tí ọ̀rọ̀ ọ̀jà pàtẹ́jọ ní tí ẹ jọ ń sọ̀rẹ̀ ṣe é mọ̀ tán láyé àtijọ́ ọ̀rẹ́ oúnjẹ náà ni ẹ jọ ń ṣe o. Tí ìjàpá bá ti wá ń jẹ tán, yọ lọ pé ejò pé jẹ́ àwa jẹun o, ejò ọ̀wà jẹun lọ́dọ̀ ìjàpá. Tẹ́jò náà bá ti wá jẹ tán, yọ lọ pé ìjàpá pé jẹ́ àwa jẹun o, ìjàpá náà lọ jẹun lọ́dọ̀ ejò. Ó wá dijọ́ kan, ejò wá ń jẹ tán ló pe ìjàpá, ejò wá ká yí oúnjẹ ká wọ́n wá sọ ìjàpá sẹ́yìn sákù. Ìjàpá wá na ọrùn báyìí, ẹnu orí ọ̀wà dédé oúnjẹ. Ah, lọ́wọ́ á bi ejò lè pé ah, kí ló á ṣe fún mi? Ah, ó ní ejò sì sọ fún ìjàpá, jẹ́ á máa jẹun yìí o, jẹ́ á máa jẹun yìí o, ẹnu orí òsì kan. Nígbà tí ìjàpá rí bóun òyò lọ́jọ́ yẹn, gbàtọ́ dọjọ́ kejì náà wàá jókòó àrònú pé kí ni wọ́n ṣe o, ejò fẹ́ máa yàn jẹ. Lónà bá lọ inú igbó, Lọ́ba lọ bẹ́ pòlù ọ̀gẹ̀dẹ̀ lọ́pọ̀ lọ́nà bá wà ń jẹ tán, lọ́wọ́ pòlù ọ̀gẹ̀dẹ̀ sọ̀rọ̀ àǹdí oúnjẹ. Lọ́ba wa ránṣẹ́ séjò, ilé wọn ò sì jìnnà síra. Ejò máa bọ̀ wá jẹun o, ó ti wá lẹ̀ tán o. Ńgbà tíjò náà dé, ejò bá wọ́dé ní ìjàpá bá bọ́ sáàrin sákù, lọ́ba fejò sẹ́yìn sákù pòlù ọ̀gẹ̀dẹ̀ níwọ̀n náà máa jẹ́. Lẹ́jọ́ náà bá na ẹnu ní ẹnu rẹ̀ ọba kún jẹ. Ọgbà tó nanu nanu tẹ́jọ́ tí ẹnu rẹ̀ ọ̀kún jẹ, ó wá bèè lọ́wọ́ ọ̀jàpá pé ìwọ ọ̀jàpá, ńgbò lọ wá gùn tó báyìí? Ejò béè lọ́wọ́ ìjàpá pé ńgbò ni wọ́n náà ń ológun tó báyìí? Ìjàpá wá dá lóhùn pé èèyàn ní kọ́ ni pé á gùn, èèyàn ní kọ́ ni pé á kúrú, èèyàn ní kọ́ ni pé á gọ̀, èèyàn ní kọ́ ni pé á gbọ́n. Sẹ́rí ìyàwó mi yóò ti wọ ọwọ́ ọkọ ẹ̀, yóò ti wọ ọwọ́ tọkọ rẹ̀ ń gbé. Nígbà bá rí pé òun lè handle ẹ̀ mọ̀, kọ́ mọ́ dìjà lónà ọba gbọ́n mọ́ lọ. Gbàtọ́ tó bá wá gbọ́n tán, yóò wá gbọ́n jọkọ lọ. Ọkọ wà bẹ́ẹ̀ sí rí wọ́n wulẹ̀ ríyàtì. Ẹ̀yin lẹ́kẹ́ràn kó lọ́gbọ́n, ẹ̀yin lẹ́dẹ́ takú tẹ́ ẹ̀ bú pẹ̀ sí lẹ́kẹ́ràn kó lọ́gbọ́n. Gbogbo wàhálà tó bá wà, Ọlọ́run ọba nìyẹnjú ẹ̀ lónìí lórúkọ Jésù. Ṣe rí ìgbéyàwó àti ìdílé ọyọ́ máa dùn yùngbàyùngbà ni. Kọ́lọ́run ó bójú wọlé kó ráàrin tọkọtaya kínú orí òdùn, kò sí tí ò ní ṣe fún yín. Ṣùgbọ́n gbà tó bá jẹ́ pé fíàgàn fíàgàn lọ̀rọ̀ wa, babaláwo tọ́já lórí igi ata tọ́ bọ́ sí ihò alákàn, sẹ́yìn mọ̀ pé fíàgàn fíàgàn nu ńgbọ̀ bá wa dàbá, Ọlọ́run ò ní wá wá pé kí ló máa fẹ́ ṣe fẹ́lẹ̀ bọ́ fẹ́ bless yín gan, it's not possible. Yóò ti dùn tó, yóò ti dára tó kí àwọn ará máa jùmọ̀gbé ní ìrẹ́pọ̀. Tó bá kíyèsí ní ẹsẹ̀ 3 yẹn, ó ní níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún. Ibi ìrẹ́pọ̀ lọ́lọ́run ti pàṣẹ ìbùkún. Ọ̀kan náà àwọn kan tí ń lé ẹ̀mí mímọ́ jáde nù ìdílé ní ìjà. Ìjà kò sí táì wá jà lé lórí, gbówó ọbẹ̀ òtó á jà sí. Ọkọ mi gbà tí ìyàwó bá tún dé, yóò tún sọ pé kó wá kó gbé kàkúlétọ̀ wá, kó máa wá sírò bó ṣe ra ń tọ́ra. Àbí nǹkan tí màá sọ yọ, mo mọ ọkọ kan tí màá sọ agolo sórí gàárì, sórí ìrẹsì. Mo mọ ọkọ tí màá tilẹ̀kùn kọ́ńbọ́ọ̀dù tí sọ kí ìyàpò tíyàwó bá fẹ́ mú nǹkan kánú kọ́ńbọ́ọ̀dù, yóò ṣẹ̀ṣẹ̀ lọ tọrọ kí lọ́dọ̀ ọkọ. Sáyé wíwárè, sáyé rè. Ariwo òmíràn nù, ariwo ilé onígbàgbọ́, ariwo, ariwo, èébú. Bóyá ẹ lè mọ gbàgbọ́ pé nǹkan yìí ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ o. Ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan là lè sọ́ọ̀ta tọ́pọ̀lọpọ̀ ọ̀run mọ́ra náà òdìlé. Èébú, èébú, ẹ̀ pé má bu mọ́lẹ̀ èébú àgbà. Sẹ́nígbà tí ọkọ mi bá bú ìyàwó ẹ̀, ìyàwó á ní ẹjọ́ ẹ má bu mọ́ o, ẹ má bu mọ́ o. Ẹlòmíràn sọ pé bàbá mi bú mi bẹ́ẹ̀ ṣe ń bú mi yìí o, ẹ má bu mọ́ o, ti bú tiẹ̀ náà nù. Ọ̀rọ̀ǹgì fọkọ láti bú ìyàwó. Are you listening to me? In fact, relationship àwọn míì kọjọ tọkọtaya. Relationship àwọn míì bíi landlord àti tenant. Ṣe pé relationship yẹn yàtọ̀? Tí landlord tó bá burú, tó bá jí kùtù àárọ̀, ee basule, ẹ̀pà náà lé ẹ̀pà náà nù, ẹ̀pà náà, ẹ̀pà náà, ẹ̀pà náà, aago 7 ti lọ, ẹ̀pà náà. Ńgbà bá sì gbé, tí àwọn NEPA bá gbé ìwé dé nísìn lẹ́ẹ̀ma complain, ẹ̀pà náà. Tó bá ti dọ̀ ní 25, wọ́n ti háwèé. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí owó léètì lóṣù yìí o. N ò fẹ́ gbọ́ pé tíṣà ò tí ì gbowó oṣù o, mi ò fẹ́ gbọ́ o. Landlord àti tenant wọ́n ì rẹ́, wọ́n ì rẹ́. Àmì ọ̀gá àtọmọṣẹ́ ni, ọkọ lọ̀gá, ìyàwó lọ́mọṣẹ́. Ẹlòmíì ọ̀gá àtọmọ ọ̀dọ̀ ni, ẹlòmíì ó lo ìyàwó ẹ̀ bí ọmọ ọ̀dọ̀, bí ẹni pé kò tiẹ̀ ní sèé kankan nulẹ̀. Àtúntẹ̀ just, in fact, ẹlòmíì ti sọ ìyàwó ẹ̀ di, I don't know. Ẹlòmíì ti sọ ìyàwó ẹ̀ di, kí ni mo lè pè náà? Just a toy to play with. Just a toy. Eré là fọmọ ayò ṣe sọ ìyàwó ẹ̀ dọ́mọ ayò. Kọ̀sọ̀ lọ́rọ̀ gbogbo àmọ̀ràn tí ìyàwó bá máa ọ̀rọ̀ obìnrin nìyẹn. Ayé ò rí bí wọ́n ṣe ń sọ ń gò ní wọ̀dá yẹn náà tọ̀. Ọkọ ní sọ fún ìyàwó báyẹn, ọba àti ẹ̀fọ́gún ọdún jùlọ ìyàwó ẹni ìsì ọ àmì ìsì ọ kọ̀ wá ní lọ́rọ̀ mọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, èébú, èpè, ìdọ̀gbọ́n ṣépè fúnra ẹni. Ìwọ ọkùnrin yìí pẹ̀lú ìwà tó ń hù sí mi, sóòsì lè sórí ire nù lé ìbáyìí. Ìyàwó ní sọ fọkọ báwọn, sóòsì sórí, sóòsì sórí, ṣé èsì pé o ti forí gbé èpè báyìí? Èébú, èpè, asọ̀, ìbínú, ìyẹn kọ́mọ̀ láàrin àwa ọkùnrin. Wàhálà ọkùnrin ní ìbínú. Ọjọ́ tí baálé ọ̀bà bínú mọ́, ọjọ́ náà ló di baálé rere. Ìbínú ẹlòmíì tí ìyàwó ẹ̀ bá sọ̀rọ̀ kan, yóò dẹ̀ bá táàmù ẹ̀ sí gba ọ̀nà. Ó ti gbàgbé pé language ni mo study ṣá.
You see? You see? Mo understand nǹkan tó ń sọ, bó tiẹ̀ tí ì sọ délẹ̀, á dẹ̀ tá àwọn ẹ̀sìn gbọ́n. Daddy mi ò mí ni, kí ló mean? Kí ló mean? Ó yé mi, ó yé mi, ó yé ọmọ tí ń sunkún, ó yé ìyá ẹ̀ tí ń rẹ̀, máa bá bọ̀, ẹ̀ ń bá lọ lọ́ba kú, máa fà bọ̀. Sógbà bá fà tó bá tó ra wọn tán, ìgbà yẹn ló sunkún lọ ọ̀dọ̀ pásítọ̀, mi ì dẹ̀ ní bọ́ débẹ̀. Ìbínú, kò sí nǹkan tí ì dìbínú. Nítòótọ́ mo mọ̀ pé àwọn ìyàwó kan wà, wọn mọ nǹkan kan ṣe. Ẹja sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Bọ́ bá ṣe rẹ̀ sí, yọ pàkúta. Bọ́ bá sí ẹ̀wà, kò ní jiná dénú. Bọ́ bá ro àmàlà, yóò yẹn rọ́gì. Bọ́ tẹ̀bà, yóò ní kókó. Gbogbo yẹn yóò ní kókó. Bó ṣe bẹ̀, ata ọlọ lọ́tọ̀, epo ọlọ lọ́tọ̀, gbogbo ọ̀ wà rí bíi kúlà àtà. Owó ọbẹ̀ tá a fi ₦1,000 sí, tá a fi ẹnu báyìí. Ẹ bá ń gbómi, ẹ bá ń gbómi, ẹ bá ń gbómi, ẹ bá ń gbómi. Ibi ìjà ó ti bẹ̀rẹ̀ nu. Ìyá Rónkẹ́, torí Ọlọ́run tí mo fún ₦1,000. Nígbà tí ó fi ẹran ẹnu, ó dijú mọ́rí ni kọ́ta ọmọ bá kò sí lójú ọ̀fà fàfà pàtì lẹ́ran já. Ẹran yóò jiná torí Ọlọ́run. Èyí ojoojúmọ́ lẹ̀ máa complain, bẹ́ẹ̀ sì máa complain nu, kò sẹ́sì nǹkan tí ì tẹ́ lọ́rùn. Ẹni tó ń sọ pé kò sí nǹkan tí ì tẹ́ lọ́rùn ní break time, ibi tí wọ́n ti máa jẹun nílé alámàlà, tí wọ́n ti máa jẹun níbi iṣẹ́, ọbẹ̀ ẹ̀dá ju tiẹ̀ lọ́nu ilé. Ntí èèyàn ọ̀bá máa ṣe àìdàgbà kọjá ń tà máa ṣe, ó dẹ̀ lọ kọ́. Èèyàn máa ń kọ́ nǹkan. Ẹ̀dá kó lè jọ́ lọ́mọge lọ́mọ bẹ́ẹ̀ sí kó sọ pé ọwọ́ á kó ẹ, májọkọ̀ rí ó sí mẹ́ẹ̀. Títí dòní olónìí ọlọ́bẹ̀ lọ́lọ́kọ́, ọlọ́bẹ̀ lọ́lọ́kọ́, ìyàwó tí ọba mọ́wọ́ sí bí mo wàhálà ni o. Because oúnjẹ ẹ̀ta ò gbọ́dọ̀ dojú oúnjẹ ilé lọ.
Ó ti ẹ̀tọ́ rú èmi tí mi jẹ́ ń ta yìí.
Ẹ̀yin ará, ẹ gbọ́dọ̀ sẹ́rí nǹkan kéékèèké, ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀.
Ẹlòmíì ó sì sọ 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 fún ìyàwó ẹ̀, kò ní gbọ́. Àdí ẹ̀ wàá máa kọ́ mi, a lè kọ́ ẹ o. In fact, mo sọ fún ìyàwó, mo ní èmi ní wọn kọ́ ṣe bẹ̀ nù lóyìn nígbà tá a sì ṣe má dé, mo lé mi ní wọn kọ́ máa ṣe bẹ̀ because mo bẹ̀ bẹ̀ ṣe. Mo nígbà bá ṣe bẹ̀ ọ àjọ ṣe bẹ̀ kí n ó ṣe bẹ̀ kọ́ jẹ́
kọ́ wá wo ọwọ́ síbí. So, are you getting me? Hallelujah.
Ẹ̀yin ará, ìfura, nǹkan mi ti máa ń padà ẹ̀mí nìyẹn, ìfura, ìfura. Ìyá yẹn ń sìn bó ti ń bọ̀, ọ̀ wá gbọ́ owó ẹ̀. Ó sì ní Bible study lẹ lọ. Ah, ẹ má bínú daddy, ẹ̀yin Bible study náà láti ń bọ̀, ẹ̀yin Olúwa ló gbà ṣàkóso, ẹsẹ̀ rí Bible study yẹn ló pẹ́, ẹ dín pé mi pé bẹ́ẹ̀, gbẹ́gbẹ́gbẹ́ nu ẹ sọ̀hún, ẹ sọ bẹ̀rẹ̀ nu bó.
Àwọn àfọ̀yàyà báyé ẹni jẹ́, àwọn àfọ̀yàyà bá.
Ṣé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ mi? Gbẹ́nu ẹ sọ ọjọ́ sòótọ́, ọjọ́ sòótọ́ kọ́ sọ bí ọba ti ń bọ̀.
Ọ̀jẹ̀jẹ̀ adójú ti sùn ìyá ayé ń sí aago 9:30 lòlú yìí.
Bible study wo lẹ ṣe da aago 9:30? Ṣé nítorí pé ń ọ̀rá àyè lọ lónìí ń járó ẹ̀? Church ní sì ti ń bọ̀, ìfurasí ni.
Daddy ẹ wá o.
Kò yé mọ́ o, kò yé mọ́ o. Gáràjì tí mo wá, mo wá sí gáràjì níjẹta. Ẹ̀yin ò mọ̀ pé mo rí yín. Mo rọ́ ọmọbìnrin kan báyìí, kúlúbú báyìí
ní gáràjì yẹn. Bí mo ṣe dé gáràjì,
ibi tó ti kọ́ ọmọ sàlẹ̀, ẹ kúrọ́, kò ì ṣàlàyé o, ẹ sá kúrọ́, ẹnu òpùrọ́ ìṣẹ́jẹ̀. Ó sá ti di wa yín ṣe bẹ́ẹ̀ sì lẹ ti gba Jésù lólúwa àti olùgbàlà yẹ́ ẹ̀ sì fi kinní ilẹ̀, kò tí ì sọ̀rọ̀ o. Àbúrò rẹ̀ kan ló sì rí o, tíyẹn tó jẹ́ pé kò báyà kò gbélé, tí kò sí nǹkan kan láàrin wọn àtọ̀, ó dẹ̀ lè jẹ́ ní ibi iṣẹ́ wọn. Àwádìí òdodo ni a tó di ntọ́, àwádìí ohun gbogbo dájú lọ̀rọ̀ Ọlọ́run sọ, ká tó di ntójú òótọ́ mú. Ìfurasí ni a máa ba ilé jẹ́. Inú ẹnì kìíní, and listen to me, when there is no trust, there can be no love, because love is built on trust. That's why mo máa ń sọ fáwọn ọ̀dọ́, ẹni tó o bá lè trust, má fẹ́. Tẹ́nìkan bá sọ fún ìyàwó mi pé òun rí daddy yín níbì kan, ó ṣe báyìí, ó ṣe báyìí, tí ìyàwó mi ó sọ fún mi pé ọjọ́ ni, ọjọ́ ni kò jẹ́jọ́, because ó trust mi pé mi ò lè ṣe ní tí ò dáa. Ṣé tí ìyàwó yín bá ń ṣe ní tí ò dáa, Ọlọ́run ó mú ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóko nídìí, a máa fura wa, ká máa fura síra wa, balẹ̀ ara wa jẹ́. Ọlọ́run á mú un, kì í pẹ́, kì í pẹ́, Ọlọ́run ó mú wọn. Bọ́kọ ẹ bá ń ṣe tí ọ̀dọ̀, Ọlọ́run á mú, á mú fún ẹ níwọ̀n àgbà tó fi inú méjì bá lò. Ọlọ́run ó ṣàánú fún wa. Màmá mi ni màá sọ̀rọ̀ kan fún mi gbà kéke. A ní ojú ní nǹkan ọkọ lóbìnrin, àlè méjì ọjà.
Ẹ dẹ̀ kíyèsí, ẹ rí i pé jà ní parí àlè. Ẹ̀yin ará, panṣágà ló ti bọ́ sórí panṣágà o. Tọkọ bá ti ń ṣe panṣágà ẹ̀ fat ẹ̀ wo, kò síyàwó tó lè gbárù ẹ. Ẹ wá máa wo society tá a wà, it's a wicked society. Ẹ rí i pé ọ̀pọ̀ ọgbà a máa ń fààyè gba nǹkan míì fóbìnrin, àmì fọkùnrin, àní fààyè gbà fóbìnrin. Nínú society tá a wà yìí, nínú àpéjọ wa yìí, àpéjọ wa fààyè gbọkùnrin kó níyàwó yìí ọba fẹ́ ní. Kí ló dé tí ó fààyè gbobìnrin kó náà níyì ọkọ tó bá fẹ́? Yes, now what is good for the goose is also good for the gander, and what is bad for the goose must also be bad for the gander. So kí ọkọ gba ìwọ̀ oòrùn, kíyàwó náà kó gba ìlà oòrùn lọ. Ìyàwó tó bá dẹ́rú ẹ̀ wò, gbogbo ayé ọmọ wọ̀nù ẹ̀. Ọjọ́ tọkọ bá rí bí ọkọ bá ń ṣe panṣágà, tí a bá rìpọ́ọ̀tù ìyàwó ẹ̀ fún pé ìyàwó rẹ̀ yín àlè, ọjọ́ bá mọ̀ ní ó lè ìyàwó yẹn síta. So we are in a biased and prejudiced society, and the prejudice is against women. Ẹ̀yin ara, and that is why táwọn women náà sì ń fi fight for liberation. Inú òde lọ́pọ̀lọpọ̀ ìyàwó wà, kò yẹ kó rí bẹ́ẹ̀. As a Christian, Christian ni wa, òmìnira ló gbọ́dọ̀ máa guide ìgbésí ayé wa. Ìyàwó mi lẹ́tọ̀ àti mọ̀ tí ń lọ́nu ayé mi, because nǹkan kan bá ṣe mí ò náà lọ mú. Ẹlòmíì, ọkọ mi ló ṣekú parẹ́ ẹ̀ ní òkúta ni ẹni ah, ta ló súnmọ́ jù? Ẹ̀jẹ̀ á bí ìyàwó ẹ̀ léèrè. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sọ́kọ ìyàwó náà ó bí. So tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ó bí ọ léèrè, àsìkò tí nǹkan ò tí ì ṣẹlẹ̀ sí ọ gbọ́dọ̀ máa ti ń lọ́nu ayé ẹ̀. Tí ó bá fẹ́ sọ, wò ó, yọ sọ ni o, yọ sọ ni o. Torí pé ẹlòmíì wà, gbogbo owó rẹ̀ ọtí ní fi ń mu, gbogbo owó rẹ̀ obìnrin ní fi ń kó. Tí nǹkan kan bá wà lọ ṣẹlẹ̀ sí wa ní ẹ ti pé ó rí ìyàwó ẹ̀ nígbà tọwọ́ ẹ̀, ó sì lè jẹ́ pé ìyàwó yẹn gan fúnra ẹ̀ ní ra sọ sí rẹ̀ lọ́rùn. Ayé ó dẹ̀ sọ pé òní gbà tọwọ́ ẹ̀ tí ó jẹ́ kó ní láárí. Mo gbàdúrà fún pé lórúkọ Jésù, ẹ̀yin màmá yìí, ẹ̀yin aya tẹ́ wà ń bí, orúkọ tẹ́ ẹ̀ jẹ́ ayé ò ní sọ yín. Panṣágà, wàhálà tó wà ń bẹ pọ̀, ó sì di ó lè fa, ó lè kò sí tí ò lè dálẹ̀ nù lé. Ṣé ẹ ti ẹ mọ̀ pé àrùn ń bẹ lóde? Àrùn tó wà ń di àgbèrè àti panṣágà, ó lé ń gbà, ó lé ní igba. Dókítà ò lè tìrìtì wọn tán. Gbogbo kò sí, ọ̀pọ̀lọpọ̀ wọn ní olóògùn. Ojoojúmọ́ ni tuntun tuntun ń wù jáde. Baálẹ̀ wọn tó dóde ní ìsìn, gómìnà wọn tó dóde for the past 20 years tí wọ́n ọ̀rọ̀ gbé ẹ̀dá. Mo ti ẹ̀ wá ń wòjọ́ kan, ǹjọ́wọ́ Ọlọ́run ọ̀wà ní ọ̀rọ̀ yìí sì báyìí. Mo ń wo ni o, mo lè wrong o, but ṣé pé doctor lè fight epidemics kan, wọ́n lè fight sick disease kan láàrin 20 years all over the world pẹ̀lú bí ibi tí ìmọ̀dé yìí, ká má sì rí oògùn ẹ̀. Ọlọ́mọ àfàìmọ̀kọ́wọ́ ọlọ́mọ wà ní ọ̀rọ̀ yìí láti kìlọ̀ àgbèrè fàyè. Síbẹ̀síbẹ̀ àwọn kan gbọ́, ńgbẹ́ bá bọ́ ta tán, tẹ́ bá kó tán, ẹ̀ wá tún wá délé, ẹ̀ tún sọ pé ó tún yá, ẹ̀ kó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ báyẹn débi pé ìyẹn ti ẹ̀gbà ìyàwó ni ìyàwó tọ́gbà ló ti kó èsì wá kọ́dẹ́mà kọ̀pẹ́ kò jìnnà. After 2 years tọ́gbà ìyàwó, ìyàwó yẹn kú. Ní wọ́n á ń ṣèwádìí pé kí ló pa, ní wọ́n bá detect pé ó ní HIV, HIV ló pa. Nígbà tí wọ́n ṣe tí wọ́n máa ṣe lẹ́yìn ikú pé kí ló fa kú, ní wọ́n bá rí pé HIV ló pa. Ọkọ ló ń gbé, òun gbé àhán ló ọjọ́ tètè ya gbọ̀nà lọ yẹ tiẹ̀ náà. Ńgbà tí ó yẹ tiẹ̀ wò, ó ti kú. Kọ̀pẹ́ kò jìnnà, bóun náà ṣe fòsánlẹ̀ tó kú nìyẹn. Ntọ́ wá dùn mí jù kojú ti ìyàwó tó wà nílé lọ yálé tí wọ́n ti kó bá. Kọ̀pẹ́ kò jìnnà, bóun náà ṣe tẹ̀lé wọn nìyẹn, mẹ́tẹ̀ẹ̀ta ní ẹ̀kú. Lórúkọ Jésù, ẹ̀ nira lákòbá. Ṣe rí ńgbà tá a bá ń dàn question, wọ́n sọ àwọn ọ̀rọ̀ tó le fún yín lónìí kó kálukú ọ̀yà mọ tí ọba ṣe sọ̀rọ̀ ààrẹ. Torí ṣe rí, security and safety first in the name of love. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú òjijì. And love is blind. Love is not blind. Ìfẹ́ ọ̀fọ́jú o. Tó bá dẹ̀ rò pé ìfẹ́ fọ́jú, ó rí pé ńgbà tá àti ìmàrí la rò pé ìfẹ́ fọ́jú, ńgbà dénú létán la ìfẹ́ yájú wà. Ẹ kí hallelujah o. Òmíràn tó máa ń lé ẹ̀mí mímá jáde nù ìdílé, ó ní àṣírí. Kí ni mo pè é? Àṣírí ni o. Kò gbọdọ̀ sí nǹkan kan tí ń lọ dádì tí mọ́mí ò gbọdọ̀ mà. Fóònù yín dún, ó ń dún, ó ń kọrin, ẹ̀sìn tòsí, ìyàwó yín gbé wá ń sáré bọ̀, ẹja àgbà mọ́ lọ́wọ́, nǹkan bẹ̀ lọ́rùn, nǹkan kan wà ń bẹ̀, nǹkan wà ń bẹ̀. Kí ló kan ta ní pè tí ò gbọdọ̀ bá ń gbé? Mẹ́sẹ̀gì kan ń lọ, akọ mẹ́sẹ̀gì sí látòrí bó ṣe wọlé báyìí, One message received. Ìyàwó yín á gbé ọfẹ́ máa tẹ̀. Wá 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 wá, bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé jáde. Kí ni ṣe ìwọ ni ránṣẹ́ sí ni? Ìwọ ni akọ lẹ́tà sí ni? Ah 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 ah, àṣírí ọdẹ lè jẹ́ ìyàwó náà, but ṣe rí wàhálà yóò kọ́ mọ̀ pẹ̀lú àwọn ìyàwó wa. Àwọn ọkùnrin lórí wa le jù. Ẹnìkan ló sọ ńjọ́ kan, ó ní mi lè ó ní dáàdi ó lé mi ò lè tolerate nonsense. Mo ní wá ń bí báyìí, you better don't marry. Má marry o. Ẹni tí ó bá lè tolerate nonsense kó má marry, because baba ńlá nonsense ó ń bẹnu marriage. Ó gbọ́dọ̀ lè tolerate ẹ̀ ní o. Náà kò sí nǹkan kan tó gbọ́dọ̀ já sí rí tẹ́nìkan ò gbọ́dọ̀ mọ̀. Ṣé ìhòòhò ara yín, ẹ̀ ń tí ẹ̀ fi ìhòòhò ara yín pamọ́ fún, tẹ̀jọ́ ní ìhòòhò ara yín, kí ni nǹkan náà tẹ̀ ń gbé pamọ́ fún? Kí ni nǹkan náà láyé tẹ̀ wá tún gbé pamọ́? Àṣírí tásìrí bá wà tọkọ yín ọmọ ẹ sọ fún lónìí. Tásìrí bá wà tíyàwó yín ọmọ, ìbẹ́ta ibẹ̀ yẹn lè sùn gọ sí ti fi ń jẹ ayé yín níyà. Ntọ́ fa gan nìyẹn tẹ̀mí Ọlọ́run fi ráàyè náà délé mọ́. Tá a fi paná ẹ̀mí nìyẹn o. Àwọn apaná ẹ̀mí mò ń sọ fún yín. Omi náà ní ìkùnsínú ká lọ́rọ̀ nu amọ̀ lè sọ jáde. Ẹlòmíì ẹ̀rù ọkọ rẹ̀ ó sì máa bà á ní hey bàbá jọ kí n gbélé kalẹ̀ wájú ẹ̀. Èmi kọ́, wọ́n mọ̀ yí mọ́, wọ́n mọ̀ yí mọ́, wọ́n mọ̀ yí mọ́. So ah, èmi ni wọ́n sọ eléyìí. Ah, ọlọ́mọ jẹ́ yóò ta àmọ́ ẹ̀ mọ̀ ń lọ, yóò di wàhálà. Yóò bá dákẹ́. Ó dẹ̀ wà nú ẹ̀, kọ̀dẹ̀rẹ̀ ni wí fún, ó dẹ̀ ń dàn án. Ọkọ ò dẹ̀ mọ́ ẹni tí nǹkan tiẹ̀ ń bá tiẹ̀ lọ, ń bá tiẹ̀ kiri ni. Ìkùnsínú yẹn dẹ̀ wà ń bẹ̀. Ẹlòmíín wà tọ́jà pé ìyàwó ló ní kùnsínú sí. Nǹkan kan wà in particular tí ìyàwó yẹn máa ṣe, ó correct ẹ̀, correct ẹ̀, correct ẹ̀ títí tí kò gbọ́. Wọn náà wà pinnu pé òkè bápá bá ní a máa sàn àkápá lérí ni n ó fi yí ọ. Tí n bá fẹnu correct ẹ tó bá gbọ́, n ó fi wà correct ẹ. N gbà kúkú mọ̀ pé wèrè ni mi tẹ́lẹ̀. Ńgbà n bá gbé wèrè mi dé, tí n bá gbé wèrè yọ sí ọ, ọmọ yìí pé wèrè lọ́gà. Ní ọba bẹ̀rẹ̀, ní ọba bẹ̀rẹ̀ wàhálà. Dáàdì ń gbọ́dọ̀ abẹ àgbò ẹ wá jẹ́ àgbàdo àdá. Ẹ máa gbà tí ó ti náà ti máa pàdúrà yìí ò lè gbà. Ẹ máa gbà tèmi náà, máa gbà tèmi. Ó ní nǹkan tó fà ìkùnsínú. If there is anything tí bá ń lọ, àní ẹ̀jẹ̀ àparí ẹ̀. Àìlèdáríjì ni, àìlèdáríjì ni. Ìyẹn ọdún 8 tó ń jó a lọ́wọ́ nínú ilé n ti ń pa náà mi rè o, tí ọ̀jẹ̀ mi mímọ́ ráàyè ṣiṣẹ́ nu ayé wa mọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ́jọ́ Sunday, àwọn tọkọtaya míì láàárọ̀ kùtùkùtù Sunday, wọ́n dẹ̀ ti jà darí. Ìjà yẹn wọn àti ní parí ẹ̀. Àní òkè báyìí ni ẹ jẹ́ ká ṣe. Ìyá Bọ́sẹ̀, má wọ̀rí, yá lọ church. Tá a bá lọ church, ká lọ ṣètò Ọlọ́run fọlọ́run. Àbí òye ọ ní ọba wẹ̀, ní ọba múra church. Ọkọ ní ọkọ jáde létà níyàwó náà ó dé. Ìyàwó jókòó lórí bẹ́ǹsì bí ọkọ jókòó lórí bẹ́ǹsì tán. Pásítọ̀ ó gbéwèé orin. Àfọpẹ́ fọlọ́run, àfọpẹ́ fọlọ́run, lọ́kàn àti lóhùn wa, lọ́kàn àti lóhùn. Tó bá ti wo bí ìyàwó wa, ẹni sọ̀yanu nù ẹni tààrà yẹn gbàtà wá. Hallelujah. Orí ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mímọ́ ọ̀tọ̀ Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mímọ́ kọ́ balẹ̀ kọ́ máa bá ń lọ. Àmín. Ọkọ̀ ní ọ̀bọ̀dé so ti mú filẹ̀. Ìyàwó náà dé. Ẹ kú lé o. Tó àbá kú lé o kú títì. Jókòó. Ń ta apàtì láàárọ̀. Ọ̀ya. Ọ̀ya wa tún ọ̀rọ̀ ẹ sọ kí n máa gbọ́ báyìí. A ti fi tọ́lọ̀ fọlọ́ ká wá fi ti Késárì fún Késárì báyìí. Ẹ̀yin ará, ìyàwó náà ní dádì, ẹ̀tún dé o. Ẹ̀tún ń gbọ́ ẹsẹ̀ mọ̀ pé mi sọ̀rọ̀ kì í dédé bínú o. Ọmọ àlè nífà o. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tẹ bẹ̀rẹ̀ yìí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ní tẹ́ ẹ bá gbàgbé ní 1998 lọ́jọ́ ọdún gangan 1/1/98, wàhálà tẹ́ fi kò ní lójú rẹ o ní kùtù lọ́jọ́ yẹn tẹ́ ẹ jẹ́ kọ́ dúró dùn fún mi. Tá a lọ ṣọ́ọ̀ṣì pẹ̀lú kùnsìn, tá a dé pẹ̀lú ìbànújẹ́, tá a tún dé tọ́jú pé rice oúnjẹ òdùn lẹ́nu ẹni ẹ̀ tún dé bẹ́ẹ̀ the same thing tẹ́ ẹ sí ń gbà náà ń gbò tún di year 2000 6/1 year 2000 bẹ́ẹ̀ tún ṣe ń tẹ́ ẹ ṣe ńjọ́ náà náà rí. Ní year 2003 tí bọ̀dà Kúnlé wá ni wá láti ìlú wa, sẹ́yìn pé ń tẹ́ ẹgbẹ́ kò lójú náà rí. Nígbà tó di year 2005, tẹ́ ẹ̀ bá gbàgbé, Lọ́jọ́ 5 oṣù 5, kò gbéwèé lọ́wọ́ tí fi ń mọ gbogbo ẹ o. Lọ́jọ́ 5 oṣù 5 ya 2005, sẹ́yìn pé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ exactly lọ́jọ́ yẹn náà, tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀rí pójò jírọ̀ láàárọ̀ ọjọ́ yẹn gangan. So òjò yẹn ló fún wa lóore ọ̀fẹ́ tá a fẹ́ lura wa páànù lé tá a fi ráàyè lọ bí iṣẹ́. Ẹ̀ tún dèrè o. Ẹ wá máa wo tí ń kà bọ̀ láti 1998, keeping the record of sin. Gbogbo ń tọkọ ṣe láti 1998, ó sì tún kà, ó sì kú òtí ọjọ́. Ẹ sì máa wo kọ̀mọ̀wé dáadáa school o, ọ̀dẹ̀ wà mọ gbogbo eléyìí. Hallelujah. Kí ni ní ẹ̀mí mímọ́ jáde? Àdúrà rẹ̀ wẹ̀sì àjẹkù tutù àárọ̀. Dádì mi gan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin dádì mi ẹ̀ gbàdúrà, ẹ̀ gbàdúrà. Mo ti discover nǹkan kan, mo kíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn dádì wọn ì gbàdúrà. Obìnrin ni màá gbàdúrà àjọkùnrin lọ́nà ilé. Mọ́mí mo gbà àbí mo gbà? Àyàfẹ́ tó bá jẹ́ pé ọkọ ẹ̀ bá jẹ́ bíi pásítọ̀. Ẹ̀ pásítọ̀ mi gan ọ́fíìsì ni ó wo nkoko mọ́ mọ́mí àtọ ọmọ náà mọ́ gbàdúrà ní àbí òye àná wọn prepare fún kinní kan. Ó lè jẹ́ pé nǹkan kan nínú bóyá dádì mọ́mí ọgbà lálẹ́ àná wọ́n á jí kúrò ní àti ẹ̀lẹ́mọ̀jọ sọnù yàrá yọ wá tì mọ́sẹ̀ ìrànṣẹ́ pé sẹ́mi pé ní Bible study ẹ̀ lọ́mọ gbàdúrà tí. Dádì gbàdúrà, àwọn mọ́mí ní wọ́n sábà máa gbàdúrà. Ìgbà bá dẹ̀jọ́ ń gbàdúrà papọ̀ nínú ilé, á sọ fọlọ́, dádì lè ti sùn lọ, dádì lè ti sùn lọ, mọ́mì náà lè ti sùn lọ. Ẹ̀rí fún ọmọ wa náà wọ́n máa tó gbé nínú àdúrà. Àbíbò lẹ ti sọ pé ó rí ọmọ àjànàkú yàrá ọmọ tẹkùn bá bí ẹkùn náà ní ọjọ́. Àwọn areas wọ̀nyí ọ̀pọ̀ dáadáa, ìwọ̀nba lálẹ́ mẹ́nuba. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, gbogbo wa rí rúdurùdu, inú Ọlọ́run ò dùn síbi nǹkan ṣe ń lọ àti ilé ẹ̀mí mímọ́ jáde, inú Ọlọ́run ò dùn. Lónìí a ó padà bọ̀ sípò. Mọ̀lá padà bọ̀ sípò. Bó o láṣẹ wá padà bọ̀ sípò, bó o láṣẹ padà bọ̀ sípò, jẹ́ fún yín ní nǹkan bíi méje ń bí. Number one, ṣe ẹ̀ mọ̀ tá a ṣe? Ah, ẹ dúró náà, ẹ máa gbọ́ o. Ah, ó dùn mí tí àwọn dádì àti mọ́mí ọ̀dẹ̀ jókòó pọ̀, mo ti gbàgbé ń sọ fún yín kí n tó bẹ̀rẹ̀. Nbà ní ẹ máa tọ́ra yín kúẹ́kúẹ́, dádì sọ̀ǹgbọ́n sọ̀ǹgbọ́n tí ń wí sọ̀ǹgbọ́n bó o ṣe é ṣe nu. Kí mọ́mí náà máa tọ́ bá ti kan mọ́mí, dádì náà tọ̀ mọ́mí, mọ́mí ọ̀gbọ́ ọ̀gbọ́ ọ̀gbọ́, ẹ kí hallelujah o. Number one, a rẹ̀ ra wa sílẹ̀. Bàbá ìlú àwa ọkùnrin, èmi ní bá lé nínú ilé yìí, ọ̀rẹ́ sẹ́ tó lè pàṣẹ lé mi lọ́wọ́. Ẹlòmíì ó tiẹ̀ máa rò pé ìyàwó is part of his property. Abẹ́ mọ̀ pé wà nínú culture wa, ìyàwó is a property, aya is part of, nínú culture wa, nínú àṣà wa nílẹ̀ Yorùbá, wọ́n ti gbà pé ìyàwó ara dúkìá ni, ṣùgbọ́n nínú Kristi kò rí bẹ́ẹ̀. Dúkìá, ìyàwó is a dúkìá. Ìdí yẹn tó fi jẹ́ pé wọ́n máa ń pín wọn mógún wípé tẹ́nìkan bá ti kú, wa ní ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀ lóṣù lópó láti kà mọ́ dúkìá. Bí wọ́n ṣe pín aṣọ, pínlẹ̀ pínlẹ̀ ní wọ́n pín ìyàwó náà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á rẹra wa sílẹ̀. Bíbélì sọ nínú ìwé Jákọ́bù orí 4, Jákọ́bù orí 4, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 10. Ẹ rẹ ara yín sílẹ̀ níwájú Olúwa, òun ó sì gbé yín ga. That's it. Ẹ rẹ ara yín sílẹ̀ níwájú Olúwa, á ní òun ó sì kí ni o, yóò gbé yín ga. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àyè fẹ́ gbẹ̀bí. Gbogbo ìgbà pátá táwa àtìyàwó wa bá ti jà, ẹ̀yin dádì, gbogbo ìgbà pátá tí àwa àtìyàwó wa bá ti jà, ìgò kan sá wà nínú wa tí ò ní já sọ pé sọ́ọ̀rì. Yóò bá bọ̀, wọ́n ní ọkọ a máa bẹ̀ ìyàwó, a máa dọ̀bálẹ̀ fún ìyàwó, kì í pẹ́ lórí ìdọ̀bálẹ̀ ni. Are you getting me? Ìgbéraga ti pọ̀ jù fáwọn ọkùnrin ní ọ̀jẹ̀ kí lè wá ó tòrò tá a bá dẹ̀ lè dọ̀bálẹ̀. Sẹ́rí ẹni tó bá wáyé yìí tí ọba máa bá ṣe sọ pé sọ́ọ̀rì, tí ọba mọ sọ́ọ̀rì ṣe kọ̀ wáyé rẹ̀ láyé. Àwọn ọ̀fẹ́ kíyàwó wa ṣe sọ́ọ̀rì fún wa, bí n bá ń parọ́ ẹ̀ máa já mi. Ṣùgbọ́n tó àgbà wà lábá ṣẹ̀ wọ́n, after all, ọkọ ló lórí aya. A wà tó máa lu àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín kan láti ti ẹ̀bí yẹn sórí ẹ̀ kó lè bẹ̀ wá padà. A lè tó lọ mọ́ nǹkan mi. Àbí òye yín pé ìwọ náà tọ́ sọ ma pé ọ̀rọ̀ báyìí tọ̀ sọ ló bí mi nú, tó bí mi nú gan nìyẹn. Ah, sọ́ọ̀rì wọn sì máa pé kíjà ó lè tán, mami ó kúnlẹ̀ hẹ́n ọ̀sẹ̀sẹ̀ wà tán nù, dádì ló sì jẹ̀bi. Bíbélì sọ pé a rẹra wa sílẹ̀ nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 22. Ó ní ẹ máa tẹríba fún ara yín.
Kó tó sọ pé ẹ̀yin aya, ẹ tẹríba fọ́kọ, ẹ máa tẹríba fara yín lówí, kọ́kọ́ tẹríba fáya, káya náà ṣe kíni, kó tẹríba fún ọkọ. Ẹ rẹra yín sílẹ̀. Tá a bá fẹ́ kí lè wó tòrò, kẹ́mi mímọ́ padà wá, kó gbọ́ Ọlọ́run farahàn, ẹ jẹ́ á rẹ ara wa sílẹ̀ níwájú ara wa. Sẹ́rí òye, what do I call it? Ìmọ̀ pé bọ́yá ọkọ lórí aya tí Bíbélì sọ yẹn ló máa ń push àwa ọkọ láti máa ṣìwà hù. We just take authority, we take charge, we take control. Àwa lo wo ìyàwó wa gẹ́gẹ́ bí lesser partner. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣe rí ìyàwó wa àtàwa, nǹkan kan náà ni ó yẹ ká compliment ara wa ni. Are you listening to me? Ẹ má jàgbé lórí superiority or inferiority. Are you listening to me? Nǹkan tábà tí mo gẹ́gẹ́ bí equal partner la pè wá, àní máa lo ìyàwó wa lòkulò. Ẹ jẹ́ á rẹra wa sílẹ̀. Ìgbà míì wà tá bá fẹ́ bẹ ìyàwó wa, tá bá ṣe tí ọ̀dà, we know how to do it. Àbí rọ́ ni? Sáà mọ́ aya mi, ẹ̀sìn tí mo ṣe náà ni ọ̀dà, máa bínú àti gba lẹ́yìn ọrùn pẹ̀pẹ́pẹ́. Aya mi, aya mi, aya mi, ẹ̀sìn ọjà, ẹ̀sìn ọjà ìdínú. Aya mi, aya mi, aya mi, ó parí. Inú obìnrin ìpẹ́ rọ̀. Hallelujah. Inú obìnrin ìpẹ́ rọ̀, ṣùgbọ́n gbà bá takú, ìyẹn ló máa ń bí wọn nínú pé daddy, ẹ̀yin lẹ́dẹ̀ jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ẹ sáfẹ́ kí n bẹ̀yìn dandan. Ìyàwó tó bá wà intelligent máa ń sọ fọ́kọ, ẹ sáfẹ́ kí n bẹ̀yìn dandan. Ń bẹ̀yìn náà ni in the choice. Tọkọ bá, tíyàwó bá sọ báyìí, ó ti mọ̀ pé ilé ti mì mí ní choice, mi ní choice. Ìkejì, ìṣípayá tí mo pè ní openness. Openness. Mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, mẹ́jẹ̀ wulẹ̀ tún sọ. Openness, be open, be open, open up. There's nothing to hide. Philosopher kan sọ, ó ní, "He that has nothing to hide has nothing to fear." Openness. Ṣẹ́rí, inú obìnrin máa ń dùn tọkọ wọn bá ṣípayá fún wọn, tó yẹ pé kò sí nǹkan tí ń lọ́nu ayé ọkọ wọn tí wọ́n mọ̀. Ṣé mo parọ́ ni, ẹ̀yin mọ́mí? Ẹ̀ dáhùn ni. Kọjá pé bọ́kọ yín ọba so, yóò sọ fún aya mi, mo fẹ́ so, wọ́n yóò sùn lẹ́yìn díẹ̀ o, kí n má bàa dóorùn pẹ́ o. Ah, padà ìyàwó mi àti ẹ máa sọ ẹja jọ máa jòrò rẹ̀ pọ̀ ọjà ẹ, because kò fi nǹkan kan pamọ́ fún un. Ṣe mọ̀ pé aya rẹ̀ gan gbẹ́kẹ̀ lọ́kọ ẹ̀? Sẹ́rẹ̀ tí ọba náà fi fátán ni jẹ́ àìfọ̀pẹ̀lẹ́ tán. Nígbà tí ọba open up síyàwó ẹ̀, ìyàwó náà máa open up sí ẹ. Kò sí nǹkan tó náà máa fi pamọ́. Ṣùgbọ́n nítorí pé ọkọ ò sí payá lọ́fà tíyàwó náà fi lọ ra lẹ̀ pamọ́, tọkọ ò gbọ́. Nítòótọ́ tíyàwó sí ọ̀dà bọ̀, ta ló fà á? Ó ti ń gbọ́kọ níyànjú, ẹjẹ́ kọ́lé, owó ń wọlé, ẹjẹ́ ara lẹ̀, ẹjẹ́ wo òde nu. Ọlọ́run ní kọ́lé fẹ́ dà. Ah, sẹ́ẹ̀rì pọ́ correct ṣe àbí ọ̀ correct? But owó sì ń wọlé. Ìyàwó ní sẹ́ẹ̀rì, ìyàwó mi, ìyàwó tèmi lọ́jọ́ ń kọ́lé. I'm telling you, èmi ọmọ náwó náwó, náwó náwó dèmi o. Náwó tó o bá ti wà lọ́wọ́ mi ní ná lọ ni. Èmi sì ronú nǹkan kan, mi sábà fẹ́ ronú ọjọ́ iwájú, bọ́ọ̀lù ń ṣe dá mi nù. Ṣùgbọ́n ìyàwó mi ní máa fà mí pé ẹ̀wà ẹ̀wà owó eléyìí, mọ ẹ̀jẹ̀ àṣẹ báyìí. Ọ̀dẹ̀ rí yẹn sọ, ọ̀dà kò burú. Ọlọ́run tí ọ̀jẹ̀ gbọ́ lójú ara mi, tọ́jẹ́ máa gba tìyàwó mi lọ́jẹ́ nílé lórí. Bówó ṣe ń wọlé tó ọkàn mi ò sí mẹ́. I'm telling you this. Àwọn míì bá ti kọ́lé, gbogbo tíyàwó sọ kò sí kankan tó gbọ́ ẹyẹ etí nígbà lọ. Ọ̀tọ̀ ni vision tọkọ ní, ọ̀tọ̀ ni vision tíyàwó ní. Ah, èmi náà gbọ́dọ̀ gun jeep. Jeep mo kọ́kọ́ fẹ́ gùn náà, ó gun jeep ńlé ńlé. Landlord ó lé ọ síta. Landlord tí ò ní kẹ̀kẹ́, ìwọ máa gun jeep. Olúwa ràn wá lọ́wọ́. Ńgbà bá dẹ̀ lé ọ síta, bóyá no jeep lọ́ọ́ máa gbé. Hallelujah. Ẹ sípayá, tẹ bá sípayá, ibi tí Ọlọ́run ti padà sínú ilé wa ni sípayá. Òmíràn, ó ní ìfaradà. Kí ni káwọn àna Bible? Ó ní torí èyí ni ọkùnrin yóò sì máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fara mọ́ ìyàwó ẹ̀. Now, ọjọ́ kan mo jókòó tí mo ronú lórí ọ̀rọ̀ yẹn, mọ̀ pé literal language tí wọ́n lò ní cleave. Cleave ni wọ́n lò pé ó fara, yẹn ni pé you will be glued together, inseparably glued together, pé ìwọ àtìyàwó ẹ jẹ́ ọ̀kan tó ń sọ nìyẹn. But ẹ̀mí Ọlọ́run wá interpret ẹ̀ fún mi pé sọ́ọ̀mọ́ tó máa pé wọ́n fara mọ́ ni yẹn tún yẹn ni pé kì í ṣe gbogbo nǹkan tí ìyàwó yẹn bá ń ṣe ní ó máa dùn mọ́kọ, ṣùgbọ́n torí pé òun ni ìyàwó rẹ̀, ó máa fara mọ́.
Faramọ́ kọ̀sádà mọ́ yàgbẹ́, èèbó gan yàgbẹ́, gbogbo nǹkan bá ṣe kíkọ́ lè ṣe gbogbo nǹkan tán tí ó dáa nbí ọba dáa sí máa dúpẹ́ lọ Ọlọ́run fara mọ́. Ìjọ mi ò lè ṣe. In fact, expectation is the mother of disappointment. Ogunlọ́gọ̀ wa n tá à ń expect lọ́wọ́ ẹnìkejì wa ti ga jù lọ́jà máa bá disappointment pàdé, kò lè satisfy wa, but àfaramọ́ wọn ọba lè ṣe. Are you getting my point? Ìfaradà, àjọ máa faradà fúnra wa, n tá yé gbà nìyẹn, n tá yé gbà nìyẹn. Ṣùgbọ́n tó bá expect 100%, ah, wo bọ́ba 50, òdo ní ọgbà, òdo ní ọgbà lọ́dọ̀ ẹ̀. Bọ́ba 50, bọ́ba 60, òdo ní ọgbà, because n tó ń expect kò tí kò mí tiẹ̀. Ẹ dẹ̀ fi ọkàn pé àwa náà o, àpè tán o, ìyàwó ò pé, ọkọ ò pé, aláìpé méjì ní ẹ pàdé ara wọn. So where do you expect perfection? Olúwa ṣàánú fún wa o. Ìfaradà, jájọ faradà fúnra wa, kìrómù yẹ kọ́mọ́rò hàn. Èèyàn ń jẹ́ ìrèké ọmọ kan kókó, àìjẹran ká mọ́ keegun. Ìgbà ọ̀tọ̀ lọ bí òrèrè, ayé ọ̀tọ̀ bí ọ̀pá àbọ̀n. Òkè wà, ọ̀gbun wà. Ọlọ́fin kọ́ alẹ́ kọ́ ni. Ọlọ́run tó ṣẹ̀dá àrèké lọ́sẹ̀dá ewúro, ó fi ń kọ́ alẹ́ kọ́ ni. Mọ́dẹ̀ mọ̀ gbogbo ìgbà tí nǹkan bá ń dùn nù lé, àwọn obìnrin á máa yọ̀, inú ọmọ dùn wẹ́lẹ́wẹ́lẹ́, Ọlọ́run mi ò wẹ́lẹ́wẹ́lẹ́, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa fògo forúkọ rẹ ò wẹ́lẹ́. Nínú tamuku kílẹ̀ tí wọ́n pè fíríjì, ẹran wà ń bẹ digbí, ẹran àgbẹ̀ wà ń bẹ digbí, àbí òye yín? Èlùbọ́ wà, ìrẹsì wà, ẹ̀wà olóyin wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wẹ́lẹ́wẹ́lẹ́ Ọlọ́run mi ò wẹ́lẹ́. Ṣe rí tó bá wá kù díẹ̀ káàtó náà, ó yẹ ká lè kọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ náà. Ṣùgbọ́n ńgbà tí a bá dẹ̀ fún wa ní ₦200 rẹ o, tó bá ṣeé ṣe òbí ṣe ọbẹ̀ àjàsọ ₦200, èlò ẹlẹ ẹ sọ sórí sẹńtàtìbù ẹ sáà máa bá ti ń lọ ₦200, ₦200. Àwa ti mo ti gbé àgbélébù yìí o, àgbélébù kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bó wúwo màmá gbé lọ, bí ó wúwo màmá. Ẹ ọjọ́ tẹ ẹ gba ₦1,000 tẹ ẹ ṣe bẹ, ẹ sọ pé ẹ gbàgbélébù. Ẹ kí hallelujah. Ìfaradà, àkókò wa ti ń lọ díẹ̀díẹ̀. Ó mìíràn ní ìdáríjì, mo ti sọ lọ́rọ̀ lẹ́ẹ̀kan. Á ṣẹ̀ra wa náà, kí ló wà níbẹ̀ tí o ti bẹ̀ kú o? Á dáríjì ra wa náà ni. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ Ọlọ́run náà à ń ṣe Ọlọ́run dáríjì, mélòó mélòó lè nìyàn, àwa náà lè ṣẹ̀, òun náà lè ṣẹ̀ wá. Á fojú fò dá. Di ó lè tẹ̀lé pé ẹja sọ, ẹ dẹ̀ ṣẹ̀ mí o, kí ni mo ṣe? Ṣé ẹni tí wọ́n bá sọ fún pé ẹ dẹ̀ ṣẹ̀ mí o, ẹni tí wọ́n bá sọ fún bẹ́ẹ̀, wọ́n pọ́ńtọ̀ lé ni kà sí àpọ́nlé. Kì í ṣe pé ẹ̀ẹ́n lọ sẹ́yìn ọjọ́ yìí náà ti ń sẹ̀mí kọ́, kò ìmọ̀ tó ṣe o, ọjọ́ gbogbo ẹ̀ náà ti ń sẹ̀mí kọ́. Ah, ṣẹ̀pẹ́ lẹ́yìn wọn kò fẹ́ àlàáfíà. Tí wọ́n sọ fún wọn pé ọdẹ kí ni mo ṣe, wọ́n bá dẹ̀ sọ, ah, ìkúnlẹ̀ fi bẹ́ẹ̀. Tó bá dẹ̀ pé ìyàwó náà bá ní, tó bá dẹ̀ fi ìkúnlẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà jẹ́ ọ parí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ìyàwó náà ní, dáàdi ẹ̀ dẹ̀ sẹ́mi, kí ni mo ṣe báyìí? Ah, sorry, aya mi, má bínú, dákun, wo Ọlọ́run jẹ́ ọpẹ́ fún mi lọ́ba tán. Ìdáríjì ni o, simple forgiveness, simple and easy forgiveness, simple and easy. Ìyàwó mi ọmọ bí ọkọ rẹ̀ for 5 days lórí ọ̀rọ̀ kan ṣoṣo, láti jọ gbénu ilé kan náà. Olóòórùn njẹ́ ò lẹ́yìn àjàjà mi, ìjà tó wà tẹ́ẹ̀tàn jà, ntẹ́ ẹ̀já ẹ̀ parí ẹ̀, njẹ́ ò lẹ́yìn àjà mi. Hallelujah. Láàrin ọjọ́ 5 ẹ̀ sì ń gbẹ̀rẹ̀ yín abá àbá bí ọ̀rọ̀ àná àní rẹ̀ ní bá sí é. Àgbàgbé ni simple and easy forgiveness. Kò tiẹ̀ tó sọ ǹwọ́ nǹkan tó rí o ṣe mọ́ tiẹ̀ kọ́ dáríjì ọ̀nà ọ̀tá lọ́ba parí. Sẹ́rí problem tọ́lọ́ ní pẹ̀lú wa ni pé we are simple, we are too complex, too complicated. Christians are too sophisticated. So sẹ́mà ẹlòmíì ìwé tí ń kà sí ní tìǹtìkùtì, ìwé tọ́ka á tìǹtìkùtì bá a ní mo ní principle wọ́n ló dá mi mọ̀. When I was doing my masters, professor wa tó kọ́ mi ó sọ pé yọ̀bà máa kóòtù philosophy, kí ni ìyàwó ẹ wá ní í ṣe pẹ̀lú yẹn? Ṣé ìyẹn ní í ṣe pẹ̀lú nulẹ̀? Olúwa ṣàánú fún wa. Ìfẹ́, ìṣọ̀kan, kẹjọ wà ní ẹyọ kan, speaking with one voice. Ohun tẹ́ ẹ bá ṣe ẹjọ́ ṣe pọ̀.
Then ìfifúnni. Philosopher kan sọ, ó ní you can give without loving, but you cannot love without giving. Torí Ọlọ́run fi ara ẹ tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ ẹbí rẹ̀ kan so fún ni. Ṣé tá a bá lè tẹ̀lé àwọn nǹkan yìí, ẹ̀mí mímọ́ padà sínú ayé wa. Ìṣípayá, ìfaradà, ìdáríjì, ìfẹ́, ìfẹ́ àgbà ohun gbogbo. I mean, kéèyàn gbà yẹn bó ṣe rí ni ẹ̀ ń pè nífẹ̀ẹ́. Are you listening to me? Ìwàjọ wà láyé àtijọ́ ní jọ̀rẹ̀jọ̀rẹ̀ mà wà fún níwà ló ń jọ̀rẹ̀jọ̀rẹ̀ gbà bẹ́ẹ̀ fún bó ṣe rí nìyẹn. We can't be the same. In fact, Ọlọ́run ọ̀dẹ́ èèyàn méjì papọ̀ kan rí bákan náà láyé. Ó ti identical twins. Ìṣọ̀kan, then ìfìfúnni. Kò yẹ kẹ́nikẹ́ni ọmọ aráàrin yín ẹ kàn sọ̀rọ̀ ayín lẹ́nu, wọ́n máa bá parí ìjà, wọ́n máa pe ọkọ, wọ́n máa pe ìyàwó. Ah, ọ̀pẹ tó bá pè ẹ ti dá yẹ̀yẹ́ yín lẹ̀ wájú aráyé nìyẹn. Ńgbà tó bá bá parí ìjà tán, yọ sọ̀rọ̀ yín bò mí. Àní alágbájá àsán náà bí wọ́n ṣe lọ sọ́ọ̀sì tó èmi ní ẹ pé lálẹ́ ẹ̀jẹta èṣù ìbáṣọ ọ̀bọ ò ti bọ́nu ayé nìyẹn, ọ̀rọ̀ ẹ ti bọ́nu ayé nìyẹn. Ìfífúnni. Buy things for your wife, buy things for your husband. Ìyẹn ló sọ pé nítòótọ́ fẹ́ràn ẹ̀dínú. Ẹ já lọ dún bí ká lọ gbàdúrà, ká wá tẹ́lẹ̀, ká dàlẹ́ àtúnṣà nù béèrè àti dáhùn. Yọ̀ọ̀dà fún wa o. Ẹ̀ mà sàmì. Gbàdúrà bọ́lá ń sọ̀rọ̀ dáadáa. Nígbà tí ẹ̀mí má bá padà dé, ògo á padà wá, àlàáfíà padà wá, ìfẹ́ á padà wá, ìyanu ńlá padà wá. Ohun gbogbo tó ti ń dùn yín láti ẹjọ́ yìí, Olúwa bẹ̀ sí ṣe fi lọ́nà rọrùn. Bọ́lá ń sọ̀rọ̀, pray, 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 talk to God, talk to God. Olúwa wá bẹ̀ wá wò lẹ́ẹ̀kan sí i. Má gbàdúrà rẹ̀ wẹ̀ sí o. Olúwa wá bẹ̀ wá wò, wá bẹ̀ wá wò, wá bẹ̀ lé mi wò, wá bẹ̀ lé mi wò, wá bẹ̀ lé mi. Olúwa bẹ̀ lé mi wò. Olúwa èmi ni ọbẹ̀ bẹ̀ mí wò, bẹ̀ mí wò, bẹ̀ mí wò, wá bẹ̀ lé mi wò. Má sọ pé ẹ̀yin ọkọ mi ní máa da lérú ìyàwó, má fẹjọ́ ẹ, má fẹjọ́ ọkọ rẹ sùn Ọlọ́run, má fẹjọ́ ìyàwó ẹ sùn Ọlọ́run. Ẹjọ́ ara rẹ ni o mú wá síwájú Ọlọ́run pé Olúwa èmi gángan ni ọbẹ̀ wò, èmi ni ó tó ṣe. I know you can pray better, you can pray better than this. Bó o ṣe ń gbàdúrà yọ yọ, yóò sì dáa fún ọ. Bọ́lọ̀ ń sọ̀rọ̀.